Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta lọ́lọ́run. Ohun tá à ń sọ nípa rẹ̀ yìí nípa àfẹ́rí o. Mo rí fídíò ọ̀hún láàárọ̀ yìí, àyìn kódà ó yà mí lẹ́nu, inú mi sì dùn. Inú mi dùn. Inú tí inú mi fi dùn ni pé igun tí tírúfẹ́ nǹkan báyìí ti wá, wọ́n pa Deborah. Àwọn mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, à ń falaya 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 wípé ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni. Àwọn tó pa àwọn lọ́mọ àlè, àwọn tó pa àwọn ló ṣiṣẹ́ jẹ́, àwọn ní èsì yẹn gidi. Ìgbésẹ̀ wo wá ní mùsùlùmí gbé látìgbà náà? Ẹ ní ìgbésẹ̀ tí mùsùlùmí gbé, ẹ bẹ̀rẹ̀ pé ìgbésẹ̀ tí mùsùlùmí gbé, mùsùlùmí wa lọ kóòtù. Ẹ sáré fídíò ìwọlé, ẹ sáré fídíò wọlé. Àwọn ìjọ kan ní ìtọ́jà ìyá Kìrìsìtẹ́nì, wọ́n ẹ̀ ṣàwùsá o, kẹ́mọ̀ wo torí àwọn èèyàn díbẹ̀ ní wá wípé àwọn ọjọ́ ọmọlúwàbí àti kìnìkan kan, wọ́n ẹ̀ ṣàwùsá. Wọ́n fún Deborah ní àwọn parent Deborah, wọ́n fún ní 14 flats, 14 flats náà fún wọn. Wọ́n ní kó máa gbówó bẹ̀, wọ́n ní kó máa gbé bẹ̀, kó máa gbówó yòókù. 14 flats náà fún wọn. Ṣébi tá à ń sọ ní nípa àfẹ́, nípa ká máa gbọ́dọ̀ ju ara níbi sára aláwọn bíbí yìí nífẹ̀ẹ́ ju yín lọ. Àfa àdìrín kó wà sọ láyé mọ̀ sọ́nà náà, aláwọn yẹn nífẹ̀ẹ́ ju yín lọ. Ẹ̀yin lẹ dáná, àwọn onítẹ̀nà yìí kankan ló wà ní gbogbo yín, kankan ló wà ní gbogbo yín. Ẹ̀ nífẹ̀ẹ́ inú yín le, ẹ̀ nífẹ̀ẹ́ tí wàá kẹ́rẹ́ rí wa. Mo rí wa tán ni kì í sọ̀rọ̀ pé kínní. Ok, ẹ̀yin lẹ dáná. Ok, gbogbo wa ti wá rí pé àbẹ̀ wọn kì í sọ̀rọ̀ wọn jà fún, kì í sọ Islam náà jà fún. Kí wá ní gbèsè tá a ṣe nígbà mùsùlùmí gbèsè wa, mùsùlùmí tún lọ kóòtù ni. Ẹ wọ́n bí tún kóòtù àwọn mùsùlùmí lọ, wọ́n láwọn lọ kóòtù pé kí kóòtù sọ tófin pé ẹnikẹ́ni tó ti bú ẹ̀sìn ẹlẹ́sìn kí wọ́n fún lẹ́wọ̀n. Níta tó lọ kóòtù fún nù nígbà tó blessing lẹ́sìn kó fún lẹ́wọ̀n. Àwọn tó sì pààyàn wọn ẹ̀rí nǹkan ṣe sí. Àwọn ìjọ Kìrìsìtẹ́nì náà ló tún wá dìde pé à irú àwọn tó pààyàn wọn yìí, kó lè tó tọ́mọ primary school, secondary school, kó tó dé higher institution, kó wọn tó pa àwọn òkè. Àwọn tó pààyàn wọn yìí, kí la lè fi tù wọ́n lójú? Wọ́n á fún wọn ní 14 flats, wọ́n ní wọ́n máa gbowó ẹ̀, ẹ máa gbé bẹ́ẹ̀, ẹ máa gbowó 13 tó kù. Irú nǹkan báyìí, irú nítorí fáwọn parent yìí, sọ́wọ́ mùsùlùmí yẹ kó ti wá ní àwọn Kìrìsìtẹ́nì. Ẹ sọ fún mi, síbẹ̀ yìí ẹ comment, ẹ mọ̀ comment bí ẹ lè pa ẹ lálàáfíà, ẹ̀sìn lálàáfíà. Ẹ sọ fún mi náà, sọ́wọ́ Kìrìsìtẹ́nì lọ kí nǹkan báyìí ti wá dàbí ọwọ́ mùsùlùmí? Bí ẹ pé mùsùlùmí ló dáná, mùsùlùmí ló dáná ní ẹ pé ẹ wọ́n pa, kò wá sí gómìnà kan gbogbo north tó lè compensate àwọn parent ọmọ yìí. Ẹ mọ state wa north, kò gómìnà yẹn kan tó lè compensate àwọn òbí ọmọ yìí.
Kò sí Muslim association.
Kò mú sọ àwọn èèyàn kan tó lè compensate àwọn òbí ọmọ yìí. Kò sí personal body mùsùlùmí kan, torí gbogbo àwọn tó wọ Nàìjíríà wà lọ́wọ́ wọn lónìí, tán ló yọ owó Nàìjíríà, mùsùlùmí gbogbo wọn tó jẹ́ àwọn Haúsá, Fúlàní, wá sí ẹ̀kan ní tó lè compensate àwọn òbí ọmọ yìí. Ìjọ Kìrìsìtẹ́nì kan ló tún wá dìde, ló wá fún wọn ní 14 flat. Ẹ̀yin wá lẹ nífẹ̀ẹ́ dájúdájú gbogbo yín nílẹ̀ Haúsá àtẹ̀yìn Yorùbá tẹ́yìn náà lágbára àti ṣe nǹkan fún wọn tẹ́ ẹ̀ ṣe tó ẹ jẹ́ mùsùlùmí, gbogbo yín support pé wọ́n ṣe pàǹdà nínú ọkàn yín. Ṣé bí màmú kan jáde àbí kí ló pé tó kí ló kọ ẹ tó jáde tó sọ pé ẹ bọ́n ṣe pa yẹn ẹ kò tó tọ́ ni, ẹ ṣáà máa bàṣílámù tiwa jẹ́ ni, ẹ kó kálukú jó sílẹ̀, kó kálukú bẹ̀ sí wọn jẹ́. Àníkẹ́ sọ lórí pé bọ́n ṣe pààyàn sódà bí òda ẹ̀ sọ̀rọ̀ pé kí wọ́n bá yẹn jẹ́. Ẹ mùsùlùmí náà tún wá ń gbẹ́jọ́ lọ kóòtù ike ẹja sọ́dọ̀fin. Nígbà táwọn Adépọ̀jù, àwọn dìdì eléyìí tẹ́sí ń bẹ̀sì jẹ́ nílẹ̀ Yorùbá ń bí, tẹ́sí ń bẹ̀sì jẹ́ nílẹ̀ Yorùbá bí, èmi ló gbé wọn lọ kóòtù tí blasphemy ti pọ̀.
Àwọn bàbá wa gan wọ́n gbàgbé.
Ẹ̀sìn àwọn àbáwá gan wọ́n bàjẹ́. Ọ̀rúnmìlà wọ́n ti ẹ̀ useless Ọ̀rúnmìlà pọ̀ lẹ́yìn tá pé gbogbo òwe tá à ń pa, àwọn èdè wa àwọn ló tún ṣe. Èdè táyìn wa ń sọ táyà ń kéde èdè wa yìí, àwọn Ọ̀rúnmìlà ló tún ṣe fún yín.
Ibi táwọn Ṣàngó technology sí, ibi táwọn Ògún technology sí, ibẹ̀ lọ sí wà.
Ẹ jẹ́ ṣe para fún yín níbi tí Ògún, àwọn èṣù táyìn mọ́ táyìn mọ́ bàjẹ́ yìí tán fi technology ilẹ̀ Yorùbá sí ló sì wà. Èṣù ló mówó wá. Ìbọn àgbẹ̀dẹ táwọn láti jọ́sí tó jẹ́ mọ́sàkàbùlà làwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá sí lòdì sí, mo ò develop lórí ẹ̀. Tógun wá, tó ògùn wá, bí ìbọn tógun mú wá, ìbọn Ògún wa bá ní ìbọn tó mú wá làwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá sí lòdì sí. Àwọn Àgbẹ̀kọ̀yà gbogbo wọn, ìbọn wọn sì lòdì sí náà fi ń dẹ́kọ̀ ẹ̀ náà.
Àwọn náà lẹ́sìn ọgbọ̀n àgbẹ̀.
Àwọn náà lé àwọn bàjẹ́ fún wa, lẹ́ẹ̀mọ́ takò wọn, lẹ́ẹ̀mọ́ sọ yẹn mọ́ sí wọn. Ó yá, Àwọn ọmọ ìyá yín wá pààyàn báyìí, wọ́n pààyàn káyà bí wọn sọmọ ìyá yín látàrí pé wọ́n pààyàn. Àwa sọ̀rọ̀ ọ̀fẹ́, ṣé ń gbọ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ? Kálí kálí àwọn mùsùlùmí tó pa Deborah, Fúlàní ni wọn, Haúsá ni wọ́n, sọmọ ìyá wa, wọ́n wá pààyàn. Ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ. Irú ẹ̀gbìn yìí shit ni lójú lọ́dọ̀ tiwa. Tálẹ̀ ẹ̀kú sáré cover up, tálẹ̀ ẹ̀kú sáré wà tún ṣe ojú ẹsẹ̀ pé ah ah, in fact, á pé mùsùlùmí, mo ti ń retí kí mùsùlùmí sínú kan báyìí, kí wọ́n á fi pray, kí wọ́n á fi pọ́n mùsùlùmí lé pé ah, mùsùlùmí ká kódà ẹsẹ̀ lè sàkàkátà yín, kí n fi pọ́n mùsùlùmí pé ah, mùsùlùmí ṣe lè sàdàkátà yín wípé ah, ó kọ yín tó ń bàjẹ́, ẹ tún ṣe. Ṣé wàá lórúkọ òun tún ṣe? Kìrìsìtẹ́nì wa tún fún ọmọ yẹn ní 14 flat, ló fáwọn òbí ọmọ yẹn ní 14 flat. Kìrìsìtẹ́nì, ìjọ kìrìsìtẹ́nì ló tún fún ọmọ 14 flat. Kí wàá láǹfààní yìí? Kí láì wúlò yín gan-an? Ìjà lẹ́wáyé wá jàṣẹ alẹ́ là àní àlàáfíà yẹn, àwọn tó practice àlàáfíà yẹn lásán fún yẹn. Tẹ́lẹ̀ tí mo ṣe fídíò kan tí mo ní Christianity is Islam, Islam ní pínpín, Islam ní peace. Ṣé táwọn yẹn bó ṣe wá láàfíà pé àwọn òbí ẹni ìyà gbúdọ̀ jẹ wọn. Gbogbo ẹ̀yin àfa àti àwọn comment yẹn láì láti jẹ gbogbo ẹ̀yin ìjọ àfa, gbogbo àwọn Haúsá táìkó mùsùlùmí, gbogbo wọn, ìgbésẹ̀ òun náà rí sẹ́sì. Wọ́n ti rí pé àwọn àlòrí láti káwọn protect wọn mọ́. Ẹ̀yin ti wá kí lẹ́yìn defend wọn fún ganan? Kí lẹ́yìn defend wọn fún? Àbọ̀rọ̀ tó fọmọlúwàbí o, ká ẹ wá dáadáa ṣe. Adéyìn ẹ wá dáadáa ṣe, ẹ wá ṣe dáadáa kẹ́ṣe. Àbọ̀rọ̀ tó fọmọlúwàbí yín pé bá wú àwọn yẹn gbọ́ sáwù yẹn mọ́gbọ̀. Ẹ ẹ kẹta àṣọrọ̀ àṣẹ fídíò lánàá náà ọ̀rọ̀ pé wọ́n ṣe kíní ní Mọ́kà, ọdí Ọlọ́run wọn lọ record iṣẹ́ ọdí Ọlọ́run lẹ́rìí àyẹ̀kọ́ ìdìbò lẹ́ka. Àbọ̀rọ̀ wa tó fọmọlúwàbí yín tẹ́ bá lè ronú ẹ àwọn àmọ́ defend ìdá àwọn aláwọ̀ dìde kó tó mọ̀ pè mí ẹ̀ ló ta Ọlọ́run àpọ̀ ni àṣẹ kíní nìkan ni àbúrò àbọ̀. Ẹ má gbọ́dọ̀ búkú lẹ́nu mi o. Ẹ lálàáfíà wo ẹ wá bẹ́ẹ̀ yín náà ṣe lálàáfíà bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ẹ nífẹ̀ẹ́ ni ẹ lálàáfíà.